Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti ìtẹ̀ tí ń wò wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Ẹ ṣáà mọ̀ pé Bàbá Adébáyọ̀, bó ṣe rí, bó ṣe wà, bí Olúwa ṣe fi hàn wọ́n ni wọ́n ṣe mú wá lórí ọ̀rọ̀ ìjọba Nàìjíríà. Wọ́n ní àwọn ìjọba Nàìjíríà tí wọ́n lọ sí ìlú Plateau láti lọ kí àwọn tí ọ̀fọ̀ láabi ìṣẹ̀lẹ̀ sí, kò tiẹ̀ sí ìtò wọṣọ ọ̀fọ̀ nù ọkọ̀ wọṣọ dúdú pé kàn tiẹ̀ wò pé káwọn tiẹ̀ bá wọn ṣọ̀fọ̀ lù náà bọ̀. Ọgbọ́n tọ́jà máa fi cover pé kò sí Christian genocide ní Nàìjíríà, òun ni ọgbọ́n tí wọ́n ń dá. Wọ́n láwọn CAN gan, wọn ò dìde sórí ọ̀rọ̀ yìí o. Àwọn CAN gan officially wọn ò tiẹ̀ address gbogbo matter yìí. Wọ́n ní àwọn ìjọba, ètò election nìkan òun ló jẹ wọ́n lógún, òun ló wà ní ọkàn wọn. Kọ́ tiẹ̀ báwọn people yẹn sympathize, irọ́ ni. Wọ́n ní ara ní gbogbo aráàlú, ebi ń pa gbogbo aráàlú gidi gan ni. Lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n ní wọ́n kóra wọn lọ sí EFCC, wọ́n fi ọlọ́pàá gbé àwọn Malami, wọ́n fi ń gbé El-Rufai. Wọ́n ní bọ́lẹ̀ ti gbọ́ pé èèyàn tó fẹ́ ṣe ẹ̀wọ̀n lórí wàhálà ńlá yìí, ó tún ní màmá òun kú, wọ́n tún fi lẹ̀ kó lọ sí ibi òkú màmá ẹ̀. Ṣé wọ́n ní ṣé ẹ lè mú yahoo tí màmá yahoo kú, kẹwàá ní kí yahoo kó kọ́kọ́ lọ sí màmá ẹ̀ kẹ́ tó wá tẹ̀lé lọ ṣe? Wọ́n ní gbogbo ohun tẹ́ ń ṣe, ojú Olúwa ń wo gbogbo yín o. Bẹ́ẹ̀ ni Donald Trump, wọ́n ní ìkìlọ̀ ńlá wà fún Donald Trump o, pé Donald Trump gangan fúnra rẹ̀ ó ti lọ jálé agbọ́n. Wọ́n ní ọwọ́ Ọlọ́run ńlá kan ń bọ̀ nílùú Nàìjíríà, jẹ́ pé àwọn governor àti gbogbo parastatals o, wọ́n ní ẹ̀ lè dá ilé dúró, pé ọwọ́ Ọlọ́run ńlá yìí, nǹkan tó ń bọ̀ tó máa ṣẹlẹ̀ nínú Nàìjíríà, wọ́n lè lágbára gan ni. Ẹ̀já jọ pẹ́kúnrẹ́ ìran yìí lẹ́nu Bàbá Adébáyọ̀.
Obìnrin ń gbé, ọkùnrin ń kígbe, kálukú ló ń kígbe owó. President Tinubu, ìlú lé o, kò sówó lóde. Tí ẹ ò bá kówó jáde, a ò ní dìbò o. Ọkùnrin ń kígbe, ọkùnrin ń kígbe, hey, kálukú kígbe owó. Bẹ́ẹ̀ bá kówó jáde, a ní dìbò.
Bring out money. Things are difficult.
Ìyà ń jẹ àwọn èèyàn.
People are suffering.
Ìyà ń jẹ. Ẹ lọ Plateau.
Go to Plateau State.
Ẹ rí nǹkan kan ṣe.
There's nothing you could do there.
Ẹ kàn lọ bẹ̀ ni. Àwọn senator yín ní kan fún wọn ní 5 million.
You just went there for funfair.
Ìjọba burúkú níjọba yìí.
This government is a bad one.
Ẹ̀yin olórí aláìláàánú.
Leaders that are merciless.
Ẹ̀jẹ̀ àwọn èèyàn tó ń pa yẹn máa bí yín.
The blood of those that were killed is going to.
Tó wá ń sọ pé kán má sìnkú wọn mọ́. Wọ́n máa sí nínú ilé wọn.
You know, so they should That they should not bury them anymore.
Torí tó bá sin wọ́n sójú kan, àṣírí yín á máa tú pé kò sí Christian genocide.
That there's no Christian genocide. Yes, sir. Everyone should go and kill his own people.
Praise the Lord.
Should go and bury his own people.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Gbogbo ẹ̀yin jí ẹ̀dẹ̀ ń wòran.
And GOs, you are looking.
Ẹ̀yin CAN, ẹ̀ ń wòran.
CAN, you are looking, not doing anything.
Wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì, gbogbo yín jókòó sílé.
They are killing fellow Christians. We are all seated at home,
Ẹ̀ ń wọ mọ́tò bọ̀kùàbọ̀kùà.
driving bogus vehicle,
Inú yín ń dùn.
being happy.
Ẹni tó lọ wó òrìṣà ní lọ́sùn State, òun lẹ́yìn CAN ń pè tẹ́ ń pè.
Is the person that went to probably pull the idol in Osun State is the one you are calling.
Orílẹ̀-èdè tí ó bẹ̀rù Ọlọ́run.
A nation that does not fear God.
Praise the Lord.
Hallelujah.
Ìyẹn ò ní nánú ni, ó yẹ ká ló ní nánú ni. Àwọn tó wá pajá ní kíní, ó yẹ kó bu náà ẹ̀mí mọ́lé wọn lórí ni. Ah, má ṣe o.
He lacks fire. If he has fire, those that came to do that, he will have released fire of God upon them.
Ẹ jọ̀ọ́.
Please.
Ìyà ń jẹ àwọn èèyàn o.
People are seriously suffering.
Ẹ̀yin ìjọba, ìyà ń jẹ àwọn èèyàn.
Government, people are seriously suffering.
Ẹ̀rù ń bà mí láti máa lọ sílùú òkè, ẹ̀rù á dẹ̀ máa bà mí.
Even to go to those villages, I'm always afraid.
Gbogbo tí wọ́n ní pé tá a bá ti ń bọ̀, owó là ń kó bọ̀.
They expect us that whenever we are coming, we are coming with money.
Kéèyàn mi sọ pé láti ìgbà tọ́dún yìí ti bẹ̀rẹ̀ pé òun ò dá ní common ₦5,000.
For someone to say since the beginning of this year, he has not probably had access to 5,000 naira.
Ẹ dẹ̀ lẹ́ ń ṣèjọba.
And you say you are running government.
Ìyà ń jẹ àwọn èèyàn.
People are suffering.
Ìyà ń jẹ àwọn èèyàn.
People are suffering.
Ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì, ìbò lẹ́ ń lé.
Government, you are after election.
Ìyà ń jẹ, ebi ń pa àwọn èèyàn o.
People are hungry, they are suffering.
Àwọn tẹ́ ń fi ebi pa náà lẹ́ fẹ́ kó wá dìbò fún yín.
I want those you are afflicting to come and vote for you.
Ìyà ń ẹ̀ láàánú o.
You are merciless.
Ẹ tún wọ agbádá lọ síbi tí wọ́n ti pa àwọn èèyàn.
You also put on your agbada to where they kill people.
Kò sí èyí tó wọ black inú yín.
None of you will even wear black.
Ẹ wọ agbádá lọ bẹ̀.
You wear your agbada to where they kill people.
Ẹ wá ń wàásù tí ò nítumọ̀.
You are now preaching that is meaningless.
Ẹ bá yí padà.
It's better you repent.
Ẹ stop gbogbo ohun tẹ́ ń ṣe yìí.
Stop all these that you are doing.
Àwọn tó kówó jẹ wọn ẹ̀ ní tì wọ́n mọ́lé.
Those that embezzled money, you will not lock them up.
Bẹ̀tẹ̀ àwọn ọmọ yahoo lẹ́ẹ̀ máa wá kiri.
But we run after the Yahoos to lock them up.
Gbogbo àwọn tó kówó jẹ, gómìnà, ex gómìnà tó kówó jẹ, tó ṣe mínísítà, gbogbo wọn.
Ex-governors, ex-ministers, nothing happened to them.
A gbọ́ kẹ́ tì wọ́n mọ́lé rí.
Never locked them up.
Kò sí èyí tẹ́ tì mọ́lé.
None was locked up.
El-Rufai ló wà mẹ́sẹ̀ ẹ̀ tì mọ́lé.
El-Rufai that is there is not locked up.
Ẹ̀ tó filẹ̀ náà ni.
You will release him with time.
Ẹ eléyìí tó ń pè ní kí lórúkọ ẹ tó jẹ kínní fún Malami, ẹ ní tì mọ́lé.
The former Attorney General of the nation for during Buhari time, you are not going to lock him up.
Ṣé ẹlẹ́wọ̀n máa lọ ń sìnkú ìyá ẹni tó bá kú? Ẹlẹ́wọ̀n máa ń jáde?
Will a prisoner come out to go?
Torí kí yín ni first lórílẹ̀‐èdè.
Yours is first in this nation.
Ẹ ń fi ẹ̀tàn àrékérekè.
You are using deceit
Ẹ fi ń darí ìlú.
to direct the nation.
Ẹ ń fi ìyà ń jẹ àwọn èèyàn ní kàlà.
You say there should be peace.
Ṣùgbọ́n ọwọ́ kan ń bọ̀ o, ó ti súnmọ́ lé.
But a hand is coming that is very near.
Ọwọ́ yẹn lágbára.
The hand is so powerful.
Bẹ́ẹ̀ ṣe pọ̀ tó.
As many as you are, that particular hand, you governors, vice president, senators, commissioners, president,
Ọwọ́ kan yẹn. Àtẹ̀yìn gómìnà o. Àti vice o. Àti senator o. Àti commissioner o. Àti president o. Àtẹ̀yìn advocate o.
and you all the advocates and the judges.
Àtàdájọ́ ayé. Ṣé ẹ rí ọwọ́ yìí?
You see this hand?
Ọwọ́ àìrí Ọlọ́run ni.
It's unseen hand of God.
Ó ń bọ̀ wá gbé yín o.
It's coming to get hold of you.
Ẹkún àwọn tẹ́ ẹ̀ ń fìyà jẹ ti dé ọ̀dọ̀ Ọlọ́run.
The tears of those who are afflicting has gotten to God.
Ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀.
The blood of those that did not commit any sin.
Ẹ̀yin tẹ́ gbéra yín ní politician náà lẹ́ ń pa wá o.
You, those of you that you call yourself politicians, are the one killing us.
Ọ̀dọ̀ Ọlọ́run.
The sin of those you kill, the blood have gotten to God.
Ṣé ẹ rí ọwọ́ tá a rí?
You see this unseen hand
Á mi ènìyàn míì nù, á tún mi àwọn wòlíì tẹ́ ń lò gan.
will shake some people, will even shake the prophets that you are using.
Ẹ má fìyà jẹ àwọn èèyàn mọ́.
Stop punishing people, afflicting them.
Ẹ má fìyà jẹ àwọn èèyàn mọ́.
Stop afflicting people.
Ẹ má fìyà jẹ àwọn èèyàn mọ́.
Stop afflicting people.
Àwọn tó ń sọ òótọ́ lẹ̀ ń wá ikú fún.
You are after those saying the truth.
Gbogbo àwọn tó dá Boko Haram lẹ̀ náà sì ń ṣèjọba.
Those that initiated Boko Haram, they are still in government.
Ẹ yí padà ní Olúwa wí.
Repent, thus says the Lord.
Ẹ yí padà o.
Repent.
Ìyà ń jẹ àwọn èèyàn o.
People are suffering.
Yorùbá ní tó bá lé ewúrẹ́, tó bá sún ewúrẹ́ kàn gírí.
The Bible says, if you change and the goat has gotten to the wall, and there's nowhere to go anymore, the goat will turn back and challenge those that are pursuing him.
Tí ò rọ́nà lọ mọ́. Á padà sọ́dọ̀ àwọn tó lé Ṣẹ̀rí kínní kan ń bọ̀ tó kọjá EndSARS.
Something is coming that is more than EndSARS.
Tẹ́ ẹ̀ bá ṣọ́ra.
If care is not taken, you that you call yourself the powerful one in this nation,
Ẹ̀yin tẹ́ pera yín lálágbára yẹn. Wọ́n á dẹ̀ rí pé ọ̀pọ̀lọpọ̀ yín ò ní rí lé gbé.
we can see that many of you will find no place to live or to stay.
Tí kinní yìí bá ṣẹlẹ̀.
If this happen,
Ọ̀pọ̀lọpọ̀ yín ò ní rí lé gbé.
many of you will find no place to stay.
Express náà máa ká èèyàn míì mọ́ kẹ́ kó o tó dé airport, wọ́n ti mú ẹ kó.
Many of you, they will get you at the express before you get to the airport. You've been,
Kíní iṣẹ́ rí ọwọ́ yìí ń bọ̀ o.
You see this unseen hand is coming.
Ọwọ́ Ọlọ́run àìrí ni.
The unseen hand of God.
Ẹ lè dá Musa.
You can't catch it. You can't get out of it.
Praise the Lord.
Hallelujah.
Ẹ ké hallelujah dáadáa.
Hallelujah.
Ẹ ké hallelujah dáadáa.
Hallelujah.
Ṣé ẹ mọ̀ pé mo ti sọ̀rọ̀ Trump ń bì?
You know, I said something about Trump here.
Ẹ wo wòlíì tó sọ prophecy fún mi, ẹgbọ́n tó tún sọ.
Look at that prophet that gave me a prophecy. Look at what he said.
Ó ti ń kọjá ààyè ẹ̀.
He's gone beyond his boundary.
Omi máa tẹ̀yìn wọ̀gbìn Amẹ́ríkà, ẹ ní sùúrù.
Before you know it, there is something that's going to happen to them from the back.
Ó ń ṣe ohun tí Ọlọ́run ò fẹ́.
He's doing what God does not like.
Ó ń ṣe ohun tí Ọlọ́run ò fẹ́.
He's doing what God does not like.
Ó ń ṣe ó ti ṣẹ̀ sí àwọn ẹni Àwọn ẹni ojú Olódùmarè.
He has sinned against those that are the apple of God's eyes.
Àwa kú máa sọ tiwa.
We will say our own.
Ẹ̀yin tẹ́ ń pè wá ní wòlíì politician, àbí ò gbọ́ nǹkan kan, mi ò mọ politician o.
You that are calling us political prophet, I don't know any politician,
But Olúwa ń rán mi sí àgbáyé ni.
But the world sent me to the world.
Mi ò dẹ̀ bẹ̀rù láti máa jẹ́ iṣẹ́ Olúwa.
I'm not afraid to deliver the message.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Ẹ ṣàmín, ogun ọ̀run àpáàdé ò ní borí yín.
Amen. The battle of the host of hell will not overcome us.
A fẹ́ gbàdúrà.
We want to pray.
Ẹ porúkọ Jésù.
Call the name of Jesus.
Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus.
Ṣàbò sí ilé mi.
Protect my home.
A ò ní pẹ́ o.
We're not going to belong here.
Àwọn àdúrà tọ́lọ́run ní ká gbà gan la fẹ́ gbà.
We want
Dẹ̀ múra láti gbà dáadáa.
Be ready to pray it very well.
Praise the Lord.
Hallelujah.
Ẹ mọ ìtumọ̀ ohun tẹ́ ẹ wọ̀ wá, ètò báyà máa tú fún yín.
You don't know the meaning of the white you are putting on later. I'm going to tell you the meaning.
Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus.
Ṣàbò sí ilé mi.
Protect my home. Protect my family.
Ẹ má gbà nínú ara.
Don't pray it in the flesh.
Ṣàmín.
Say amen.
Lórúkọ Jésù, mi ò ní mọ burial ground yẹn.
Amen. In the name of Jesus, I will not know your burial ground.
Mo lẹ́ ẹ̀ ní kú.
Amen.
Ẹ bá mi ṣàmín.
You're not saying amen.
Mo lẹ́ ẹ̀ ní kú.
Amen.
Ẹ̀yin bàbá, ẹ ṣàmín. Mo lẹ́ ẹ̀ ní kú.
Amen.
À ń sìnkú níbí.
We don't bury people here.
À ń dáwó pósí níbí.
We don't contribute money for coffin here.
Uh-uh. À ń dáwó pósí.
We don't do that here.
Kò dẹ̀ ní ṣẹlẹ̀.
And it's not going to happen.
Ẹ̀jẹ̀ Jésù Olùgbàlà.
Blood of Jesus Christ, our Savior.
Ṣàbòbò ilé mi.
Protect my home. Protect my family.
Gbogbo ènìyàn, ẹ pé Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, àṣẹ ọ̀run.